Mọ́tò Rọ̀kíbá ti dé láti Máṣóyìnbó. Ọmọ, congratulations! Mọ́tò Rọ̀kíbá ti dé o, mọ́tò Rọ̀kíbá ti dé. Ọmọ, first time ever, first time ever tí màá gbọ́ pé èèyàn kan jẹ mọ́tò ní Máṣóyìnbó. Ó jẹ mọ́tò, ó tún gba owó. Congratulations to you. Ẹ jágbọ́n tó ń gẹ́gẹ́ sọ náà.
It's real o, see. Latest car owner in the town.
Ẹ kálẹ́ o.
Wow, this is a big congratulations to you. Yes, ẹ wo, ah, ẹ wo mọ́tò yẹn, mọ́tò yẹn náà rẹwà, Corolla. Ní ètò ti wà ńlẹ̀ fẹ́ni tó bá tún gba, tó bá tún wá sórí ètò tí ò sọ ìṣe papọ̀. Okay, alright, yes, but sir, gbogbo àwọn wèrè tó máa ń kó báyẹn yẹn tó tọ́lọ̀ ń yọ kúrò nínú ẹ̀. Ẹ̀hẹ́, ìmíì tún wà ńlẹ̀, wọ́n sọ pé ìmíì tún ti wà ńlẹ̀. Ẹ já gbọ́ látẹnu agbẹnusọ fún títàn tán ṣe onígbọ̀wọ́ ètò yẹn, ẹ já gbọ́ látẹnu tiwọn náà.
Orúkọ mi ni Remi Matix. A wà ní Másọ̀yìnbó ní Èkó. Ní alẹ́ yìí la máa fún ẹnìkan ní mọ́tò tá ti fún Másọ̀yìnbó látijọ́ ẹ̀, ṣùgbọ́n o, eléyìí tún máa yàtọ̀ sí mọ́tò tá a fẹ́ fẹ́ ni tó máa gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan.
Wow. This is wow. This is wow. Congratulations to you, my sister. This is Rokiba Adebisi. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀, ó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ní ìlú Èkó, yunifásitì kan tó wà nílùú Èkó. So she is a very brilliant girl and Ọlọ́run really ràn lọ́wọ́ láti lọ sí orí ètò yẹn, kò dẹ̀ sọ èdè Gẹ̀ẹ́sì títí tó fi parí. Irú nǹkan tó yẹ ká máa encourage rèé, ó ń gbé èdè wa àti ìṣe wa àti ìwà Yorùbá, ó ń gbé gbogbo ẹ̀ lárugẹ. Congratulations, Rokiba Adébísí. Mọ́tò yẹn ò ní forí sọ́gi, kò ní forí sọpẹ́. I saw a lot of people that are just happy for you. They are just happy. Let's hear from most of them. Let's hear from.
Inú mi dùn, ayọ̀ mi kún. Téèyàn bá ń gẹṣin nínú mi kò ní kọsẹ̀. Irú nǹkan báyìí ló yẹ ká máa gbóríyìn fún. Irú àwọn nǹkan báyìí ló yẹ ká máa rí lóòrèkóòrè nílẹ̀ Nàìjíríà yìí, nítorí pé èdè wa, àṣà wa, kò yẹ ká jẹ́ kó parun. Láti kékeré báyìí ló yẹ ká ti máa kọ́ àwọn ọmọdé ní èdè wa. Kódà kó tó gbọ́ èdè Gẹ̀ẹ́sì, kó ti kọ́kọ́ gbọ́ èdè Yorùbá. Tó bá pẹ́ bó ṣe kọ́ wa nìyẹn ni, Yorùbá wa máa tún dán ju èdè Gẹ̀ẹ́sì wa lọ. Mr. Ọ̀gbẹ́ni Ọlálékan, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run á túbọ̀ máa ròyìn lágbára. Gbogbo àwọn tó tì wọ́n lẹ́yìn, ẹ ṣé, àdúpẹ́. Yorùbá Remimatic náà, ẹ ṣé, àdúpẹ́. Yorùbá láṣà, Yorùbá.
Ètò tó wúni lórí ni.
Ṣe ti gbọ́.
Béèyàn bá ní ìran àbẹ́yàn ní tó fẹ́ sí ilé ayé, kó dúró tì, kó dúró tì. Ọlá àdúró tì lárí láṣálẹ̀ yìí. A rí bí gbogbo ẹ̀ ṣe lọ. Gbogbo àwọn tó gbárùkù ti ètò yìí ló kúnjú òṣùwọ̀n, tí wọ́n dẹ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, àtolórin, àteléré, àtọlọ́rọ̀, àtàwọn tó wà ní ìdí iná àti gbohùngbohùn, gbogbo ẹ̀ pátápátá. Yàtọ̀ sí yẹn, ètò yìí dá dúró, àrírú ẹ̀rí Másọ̀yìnbó lètò. Gbogbo bí tá a bá ń lọ, òyìnbó làwọn èèyàn ń gbé lárugẹ tí kì í ṣèdè wa. Ètò kan rèé tó ń gbédè wa lárugẹ. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ máa rí fọ́nrán yìí lẹ máa wò pé ṣé mo lè sọ Yorùbá tó dáńtọ́ tó báyìí.
This is wow, this is wow. Sẹ́yìn ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu olófòfó rí tó máa ń dúró, tó máa ń ṣe, ó yá, bá mi yọ bọ̀tì yẹn, bá mi yọ sà yẹn. Olófòfó, sẹ́yìn ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ rí? First time tẹ́ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ẹja gbọ́n tó gẹ́gẹ́ ló sọ náà, ẹja gbọ́ látẹnu.
Ní Másọ̀yìnbó live showcase lẹ́ni o ní Terraculture, gbogbo ẹ̀ tí ń lọ ní ìrọwọ́rọsẹ̀. Ìwọ́n tó wá bí ó ti pàdánù o. Remimatic náà ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, àwọn ni ọlọ́kọ̀bọ̀ gìnì tó ń kọ́kọ̀ gìnì fún Másọ̀yìnbó. Ire o.
Ẹ máa ń gbọ́ Orlando tó ṣì give me strike like.
Láìpẹ́ láìpẹ́
Oh, bless you. I'm sure.
Eré mi eré o.
Àṣẹ o.
Ó ti tọ́ lọ́kọ̀.
Ó ti tọ́ lọ́kọ̀ o. Ó tún fún lówó epo.
Àṣẹ agídí dá.
Ó fagídí ṣe o. Bẹ́ẹ̀ ni o.
No, faith ni. Ìgbàgbọ́, ìgbàgbọ́ ni, kò ṣàgídí, ìgbàgbọ́.
Bàbá tó kọ́ sọ pé kéré abẹ́rẹ́ kéré àbí.
Stubborn faith. Stubborn faith ló ní. Ó tún lọ jókòó ní níbo níbo.
Tó bá wá ga jù báyìí lọ tẹ́lẹ̀ ńkọ́?
All right, ladies and gentlemen, ẹ má bínú, ẹ má bínú.
Ẹyọ bẹ̀, ẹyọ
Bàbá, a máa yọ lówó ẹ̀. Ọ̀rẹ́ mi ni ẹ kúkú yọ ní owó tiẹ̀. Ah, lórúkọ ta ni? Ah, ó gbìyànjú, ó gbìyànjú. Ẹ fún wọn láti ọwọ́ ẹ̀.
Ó máa ń dùn wò láti lé. Ẹ rí i pé aṣáà ń ṣọwọ́ báyìí, ó yẹ kó mọ̀, ó yẹ kó mọ̀. Ṣùgbọ́n nígbà tí mo jòkó níjọ́ yẹn, mo mọ̀ yí pé ó yàtọ̀ sí kéèyàn jókòó kó máa wò ó. Inú mi dẹ̀ dùn yí pé irú ètò báyìí wà tí ó ń kọ́ wa ní èdè àti àṣà wa, torí àwọn nǹkan tó kọ́ wa nílé ìwé tẹ́lómi fi ń rúgbò, tó bá jẹ́ pé wọ́n kọ́ wa lédè wa ni, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tó ń rúgbò ló máa ṣe ipò kíní, ṣùgbọ́n èdè elédè tó fi ń kọ́ wa ló fà nígbà yẹn. Inú mi dùn, inú mi tó dùn lọ́jọ́ yẹn. Tẹ́ bá rántí, a parí ètò ni mo wá ṣèbéèrè wípé ǹjẹ́ a ní ẹnikẹ́ni tó ti jẹ gbẹ̀lẹ́gbẹ̀ kan? Ẹ wá ní rárá. Mo wá ní gbogbo ọjọ́ tá a bá ti rí ẹni bẹ́ẹ̀, àfún lọ́kọ̀. Inú mi dùn wípé kò kàn kí ń ṣe lórí ètò. Inú mi dùn pé nírú ìjókòó báyìí ló ti ṣẹlẹ̀, ṣùgbọ́n ọkọ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan torí ètò yẹn ó sì wà.
This is call for celebration. Èmi ò tiẹ̀ béèrè pé pọ̀ sábà gbé mi send 100,000. Bá mi send 100,000. Tí ẹ kọ́kọ́ bí mi send 100,000 ká fi máa celebrate ẹ̀ fi báyìí. We go celebrate. We go pop champagne. Guys, ẹ má gbàgbé kẹ́ bá mi subscribe sí YouTube channel mi, Kingola Ent Media TV. Ẹ jọ̀ọ́, ní YouTube. It's free. Ọ̀fẹ́ ni. Ẹ kàn click lórí subscription button yẹn báyìí, yóò ti lọ nìyẹn. And on the notification button. I love you. Help me to share the video. Thank you very much.